Ilé-ẹjọ́ gíga ìlú Àbújá lórí ọ̀rọ̀ Emefiele àtàwọn àjọ DSS, wọ́n mọ̀ tó da ẹjọ́ DSS nù lónìí. Àjọ DSS lọ ilé ẹjọ́ wípé ilé ẹjọ́ ẹ wá o, a tún ti rí nǹkan míì tuntun o, àṣírí míì tuntun ó tún tú sí wa lọ́wọ́ o. Fún díẹ̀ yìí, ilé ẹjọ́ ó yá, ẹ ṣe favour yìí fún wa. Ṣùgbọ́n ilé ẹjọ́ ní kò sí ní tó jọ o, ó dànù bí omi ìsanwó. Kí ló ṣẹlẹ̀ gangan tí wọ́n yìí dẹjọ́ wọn nù nílé ẹjọ́ gíga nílùú Àbújá lónìí? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan o. N tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ Emefiele nílùú Àbújá lónìí, mo tún ti gbé e dé o, ẹ jẹ́ n gbé yín débẹ̀ bó ṣe ń lọ. Ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́ òun mọ̀lámọ̀ tó ti gbọ́ wípé ilé ẹjọ́ gíga nílùú Àbújá lónìí ó mọ̀ tó da ẹjọ́ àjọ EFCC, ó mọ̀ dànù bí omi ìsanwó èèyàn àjọ DSS níjàre. Wọ́n ní ẹjọ́ tí àjọ DSS tó pè lórí Emefiele, torí tẹ̀ bá gbàgbé, ọ̀sẹ̀ ọjọ́ Tuesday tó kọjá yìí lájọ DSS òní wọ́n gbé Emefiele wálé ẹjọ́ látàrí wípé wọ́n ní wọ́n bá ìbọn takòtàkò nílé Emefiele nílé ẹjọ́, tó sì jẹ́ pé ilé ẹjọ́ Èkó ó sọ wípé kí wọ́n gba béèlì Emefiele lówó tí ń lọ bíi 20 million, ṣùgbọ́n táwọn àjọ DSS kọ̀ tí dírámà fi ṣẹlẹ̀ nílé ẹjọ́ ṣẹ́ gbàgbé. Ṣùgbọ́n lónìí olónìí yìí, àwọn àjọ DSS ló gbé Emefiele lọ lọ́jọ́ tá à ń sọ yìí. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí, ẹ o bá a ti ń sọ̀rọ̀ yìí, ilé ẹjọ́ tìlú Àbújá ó mọ̀ sọ̀rọ̀, ó ní ẹ̀yin àjọ DSS, mo tún ti rẹ́jọ́ tẹ́ tún gbé wá lórí ọ̀rọ̀ Emefiele. Ó lẹ́jọ́ tẹ́ gbé wá, ó ní kò lẹ́sẹ̀ ńlẹ̀, bí ìgbà tẹ́ fẹ́ mọ́ sí ẹ kàn fẹ́ mọ́ wàhálà ilé ẹjọ́, process ilé ẹjọ́, bí abuse of court process ní nǹkan tẹ́ gbé wá yìí. Adájọ́ Muazu òun ló sọ bẹ́ẹ̀ o, wípé torí ẹ̀ ẹjọ́ yìí n ò ní nǹkan kan ṣe sí i. Kódà kí làwọn àjọ DSS kí ni wọ́n sọ o? Wọ́n ní àṣírí ńlá kan tuntun ló mọ̀ tuntun sáwọn lọ́wọ́, àṣírí táwọn ò mọ̀ tẹ́lẹ̀ nípa Emefiele. Náà bá lọ bẹ ilé ẹjọ́ pé ilé ẹjọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ kàn fún wa ní ọjọ́ 14 sí i, 14 days, ká tún kí Emefiele kó fi wà lágọ̀ọ́ wa, tó rà gbọ́ wípé ẹ ti ń lọ sí ọlùdé báyìí, ẹ fẹ́ ẹ ń lọ sí vacation kẹ́ẹ̀sì tó lọ, ó yẹ sáré bá wa buwọ́lù 14 days péré ni, torí àṣírí míì tuntun tó tú sí wa lọ́wọ́, a nílò ká tún ráyè ṣèwádìí torí n tí ń bẹ lọ́rùn Emefiele kì í ṣe kékeré o. Ṣùgbọ́n ilé ẹjọ́ ní kò sí ní tó jọ o. Wọ́n ní bí ìgbà tẹ́fẹ́ mọ́ abuse process, court process ni. Torí ẹ̀ adájọ́ Muazu ló bá gbé ẹjọ́ ọ̀hún, ó dànù bí omi ìsanwó ni. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, lọ́sẹ̀ yìí náà ní lọ́jọ́ Tuesday ní ilé ẹjọ́ nílùú Àbújá ló ti ní kí wọ́n gba béèlì Emefiele. Ṣùgbọ́n tọ́rọ̀ dìbò lọ yà mí níbi tó ti di pé àwọn àjọ kí ni wọ́n ń pè wọ́n tó fi di fàákájà láàrin àwọn àjọ prison service àtàwọn àjọ DSS, tó fi di pé wọ́n ń fàṣọ, wọ́n ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn lára. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ntí ilé ẹjọ́ sọ náà ni wípé kò sọ̀rọ̀ pé kí ẹjọ́ wọn ò lẹ́sẹ̀ ńlẹ̀, wọ́n dànù bí omi ìsanwó. Ṣùgbọ́n àjọ DSS sọ pé àṣírí tuntun míì wà táwọn rí, kí ilé ẹjọ́ buwọ́lù káwọn ṣe kíni, káwọn tó dá dúró fún another 14 days míì. Ṣùgbọ́n wọ́n ní ilé ẹjọ́ ó dẹjọ́ nù. Kí lẹ́yìn èèyàn náà rí sí? Àwọn èèyàn ní kí ní sàwọn kóòtù wa pé ó yẹ kí kán jẹ́ kí Emefiele kó máa lọ bẹ́ẹ̀, kó wà lọ́gbà ẹ̀wọ̀n, kó máa ṣe fàájì ń bẹ́ẹ̀. Ṣé wọ́n rántí gbogbo ohun tó fojú àwọn ọmọ Nàìjíríà rí ni? Ṣùgbọ́n ilé ẹjọ́ níbẹ̀ kọ́ pé kí wọ́n máa gbé ẹjọ́ wọn lọ, pẹ́jọ́ yìí ò lẹ́sẹ̀ ńlẹ̀, pé àwọn òkàn tiẹ̀ láṣẹ gan láti ti gbọ́rú ẹjọ́ bẹ́ẹ̀, pé kí wọ́n máa gbé lọ. Kí lẹ́yìn rí sí ní tílé ẹjọ́ tó tó sọ lónìí? Ṣé torí ìgbẹ́jọ́ tí wọ́n gbọ́n lu Èkó tájọ DSS ní kò sọ̀rọ̀ lórí ìyẹn, sóun ló ń bí ilé ẹjọ́ náà, àbí kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin èèyàn máa comment, kẹ́sì mọ́ bá mi share ìròyìn yìí pẹ̀lú gbogbo àwọn èèyàn wa, káwọn náà lè mọ ibi tí ọ̀rọ̀ Emefiele tó dé dúró. Bẹ́ẹ̀ yóò bá ti subscribe sórí ìkànnì wa lórí YouTube, ó yá ní wàrà sísà tó jẹ́ gbà àkọ́kọ́ yín rè, ẹ subscribe sórí ìkànnì yìí kẹ́ lè mọ gbádùn àwọn update lóríṣiríṣi. Ẹ sì tan notification yín lẹ̀, anytime tá a bá ti fi fídíò tuntun tàbá ń ṣe live show, yóò notify yín bá a ti bẹ̀rẹ̀. Bó bá dẹ̀ jórí Facebook náà ní Àràbà TV náà ní, ẹ follow wa, kẹ́ ẹ tan notification yín lẹ̀. TikTok, Twitter, Instagram àti Thread, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ follow wa lórí àwọn platforms yẹn, kẹ́ ẹ lè mọ gbádùn àwọn update tó jìngìrì tá à ń mú wa. Kò ní jù báyìí lọ. Bí tuntun mìíràn bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àtúmọ̀ mú wá fẹ̀yìn èèyàn wa bó ṣe ń la.
Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.